Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. ISHRat 2025 declared open. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. ISHRat 2025 declared open. Allahu Akbar. Alhamdulillah. Allahu Akbar. Alhamdulillah. ISHRat 2025. So is being ably represented by the Deputy Superintendent Akinleye Muhyiddin. Takbir! Kí gbogbo àwọn orúkọ tí mo fẹ́ acknowledge kí wọ́n jọ̀wọ́ bá wa kọ́ dáadáa. Ohunkóhun kò gbọ́dọ̀ pàkàṣọ. Ìyẹn ni ó fà á tó fi jẹ́ pé a máa fi ṣe àlàfíbọ̀ ni lórí bá ṣe máa ṣe introduction títí. Gbogbo àwọn tí wọ́n fẹ́ họ́nà ní ìní, a kí yín káàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa náà láti wà níkàlẹ̀. A ní tí dá orúkọ báyìí, tó bá tó àsìkò fún award ní agbára Ọlọ́run, á ṣe àfihàn àwọn orúkọ náà. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó nítorí náà, mo fẹ́ gba ìyọ̀ǹda láti tẹ̀síwájú lọ sórí ètò tó kàn, which is another key aspect of today's program, and that is the proprietor's address. Let us listen very attentively to be able to gain maximally from this address. You are welcome, sir.
Shalom, shalom. Peace. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ẹ rí i pé ẹ̀sìn kò fàjà. Iṣẹ́ inú ìwé mímọ́ lọ́lọ́run gbélé a lọ́wọ́ pé ká ṣe. Bá a bá ṣe é, gbogbo wa la pàdé at the quintessence point of religion. Ẹ rí i pé nǹkan kan náà ni gbogbo religion sọ tó fi mọ́ àwọn religion ìṣẹ̀ṣe wa. Peace la need ká tó lè mọ ní development. Otherwise, a kàn máa dàbí vandals, thoughtless people tí dáadáa ò yẹ táwa gbé dáadáa fún tó wá ń bàjẹ́. That is the way we look. Dáadáa bá hide under religion ta kàn wá fi harass ara wa. Ẹ fi harass kìnìún inú igbó mọ́. Ẹ fi harass this or that mọ́. So, be at peace with yourself in your religion and let the environment be at peace through you. Ìyẹn gangan ni message tí mo fẹ́ fi bẹ̀rẹ̀. Child rearing, a function of the environment. Child rearing is a function of the environment. Bá a bá ń bímọ, táyìíká tá à ń bí sí ò bá dáa, ọmọ yẹn ò ní wúlò káyìn náà ni. The environment matters. Ó sọ pé èèyàn Ọlọ́run ní ọ́, ìgbà tó o bímọ, òbí sẹ́gbẹ́ òtẹ́ẹ̀lì. Ìwọ ti jáde.
Gbogbo tí ń ṣẹlẹ̀ lásìkò tó sí lára ń dì sọ́mọ sọ lè mọ tó ń ṣẹlẹ̀ ni. So please listen and listen well so that we are able to go back home and put things in rightful order. Whatever leaders we are going to have tomorrow, even those people we are having today, they all emerge from every home, from home, home, home. Child is a precious gift. Let us discuss through the perspective of Maslow hierarchy of needs and the 8 pointers of wellness as essential tools to growth and development. The child is a system facing the pressure of the environment. The environment in this case are the parental capacity and capability to protect, to fund, to fend for the child's growth and development. That is the challenges of the environment. The child is a precious gift for your replication and immortalization. Affairs concerning these children must not be handled with triviality. Let us therefore narrate and analyze using SWOT analysis to assess parental roles' effect on the growth and development of their children. Considering the following: 1. Education foundation to human growth. Kò sọ́mọ tí ò gbọ́dọ̀ má lọ ilé ẹ̀kọ́, ilé ìwé, báwa Mùsùlùmí, the Western education and the Islamic education, very important. Child rearing futures and management plan for his or her growth and development by parents and government. Child rearing focus as target of the processed behavioral objectives. Self-assessment as parents on roles and responsibilities. How far have you achieved your roles as a parent on child rearing needs and supply? Government intervention needs on parental role fulfillment is highly essential. Without money, there is no way you can rear any child. This is where government comes in. Education fundamental to human growth. Education from home is normal, is informal. That is responsible for the child's IQ, intelligence quotient development, or native intelligence gathering. The profile of formal education is graphically represented. Gbogbo wa náà la rí wípé function of age àti bá a ṣe ń dàgbà, they correlate. So ọmọ tó yẹ kó ti máa rìn tí bá rárá kòrò, wàhálà ni ó jẹ́ fún òbí tó bí. So gbogbo nǹkan tó fi jẹ́ pé things must be done accordingly. Formal schooling starts at 6 for 6 years primary education or 9 years basic education, 12 and 15 respectively. Secondary school SS1, SSS 1 to 3 is expected to be attained within 15 to 18 years of age, while tertiary education is designed to start at 18 and end based on the duration of the courses between 21 and 25. All things being equal, the question is, is it really like this in your home? Is it really like this in Nigeria generally? What is the reason? Like, if I use myself as an example, I started schooling at the age of 10. The only grace I had was that there was no break. I just, before you know it, I offended myself up graduating the university. So I never stopped. That was what saved me. Starting primary school at the age of 10. I would have been a nuisance if it is today. In fact, there is no school that will allow you to come in. No school will risk it. So you could see what I'm saying now, that as a parent, we must see the advantage of all these set guides to guide us into how best we can see to the growth and development of our child. Child rearing features.
Since I was in secondary school, I've been planning my marriage without seeing any lady I could talk to. We have to be proactive in whatever we are doing. I was already thinking on the kind of wife I wanted to have, and on the kind of the mother I wanted my children to have. So by the time I grew to that level, it was easy for me. God was just helping me, helping me. So, procrastination is the thief of time. You have to be proactive in doing whatever you want to do, most especially in the areas of child rearing. We must not trivialize things. The first thing is antenatal. When you are talking of child rearing, antenatal is very basic in the hands of the professionals. Child custody, by the time he gets into puberty stage, he will not be abused by sugar mummies and all those things. So all these things matter. It is on you as parents. The puberty stage now, impressionable age now, must have been in JSS 1 to 3. All these cardinals are very, very important. Adolescent stage now, youth features formation, nature nurturing period by parents must have been in SSS 1 to 3. Adulthood, stroke early start for tertiary education period. Tertiary education, graduation, professional age period. All these are very, very essential. We have the career age now. After. Then you have the prime age for wealth acquisition. Once you are able to see the future through all these lenses, then you'll be able to plan, because when we fail to plan, we plan to fail. That is why we are always having problems by the time we are growing. Child rearing target focus, behavioral objectives, essence of schooling, essence of vocation, essence of career. We must be able to satisfy 8 things. The first is your body fitness, physiologically balanced person, good spiritual state for free body soul, psychological balance through good mental or emotional state, community influence and participation in development. The environment must be clean, must be safe, must be secured. Ọmọ rí ọgbọ́dọ̀ yọ̀bọ̀n. Àti kékeré láti pẹ̀kàn rókò. Wàhálà ní ọ̀pọ̀lẹ́ àrùn síyàn lára ni nígbà bá dàgbà wà ní mọ tí ń ṣe ọmọ. So these are the cardinal points we need to really look into. With regards to work attitude, punctuality, regularity, efficiency and productivity concerns. Téèyàn bá gbádùn ló lè ṣe gbogbo eléyìí o. So béèyàn bá jẹ́ síkìlà tàbí pé nǹkan ẹ̀bẹ̀ absenteeism lọ́mọ bá káàkiri. Finance now. Daily upkeep and ability to meet up with Maslow hierarchy of need and family support and charity concept. Téèyàn bá ti dé éèjì pé wọ́n gbà pé o ti ṣiṣẹ́, o lè dájẹ, o lè dá mu. Expectation àwọn èèyàn lórí kó o tún lè give out fáwọn náà ó tún wà ń bẹ̀. So once you fail in this area, èèyàn yẹpẹrẹ ní ó ládùúgbò. So you could see sound mind for positive thought processes. Ẹ̀mí tí ọ̀gbà èròkèrò láyè nítorí gbọ́dọ̀ jẹ́ nìyẹn. So what the churches and the mosques are now grappling with, àti rí pé torí pé nǹkan wà defective ni. Otherwise, tí ẹ bá ti máa ti ń ṣe, what you need to get into the church is give me the thought, give me the references of what we are talking so that I study it at home. After all, as of now, virtual learning náà ni gbogbo wa fà káàkiri báyìí. So I need àti takú church tàbí ká ti fún mọ́ṣáláṣí mọ́. Torí pé what the society needs from you is that you must be a normal person that cannot hurt a fellow human being. Now, X-ray your area of deficiency and address government to live up to the people's expectation. How far have you been able to fulfill each of these essentials of life? Now, when you talk of child rearing basis, provision and process management, you must look into the 5 cardinal points given by Maslow.
Is on the map. Téèyàn bá ti mọ ibi tí ń lọ, èèyàn ní problem. Finally now, government key roles on child rearing to enable and support parents to produce good future leaders. Government must be able to fund education adequately based on the United Nations recommendation of 26% of the annual budget, of the annual national budget, as the minimum benchmark. The present underfunding of less than 10% annually in Nigeria is highly inadequate to promote functional education. To this effect, mediocrity is promoted to breed vandalism, insecurity, quack, fraud, sharp practices, corruption, poor governance, poverty, diseases, hunger. The areas of provision of basic amenities and functional infrastructures must be visited now to save Nigeria children from future embarrassment and enslavement. Anywhere in the world Nigerians find themselves, the first thing is that such nationals will continue to doubt. Look at what Trump said about us. Are they really human beings? Those who cannot feed themselves. Are they really human beings? Those who cannot harness their resources and be productive to satisfy the need of their people. And that's why he did not invite any African nation to attend his inauguration as new Mr. President for America. This is an embarrassment to all of us now as Nigerians. So if I were Mr. President and others, I will take a cue from that to effect a paradigm shift in my governance style, to be able to achieve those areas of lacking that is making us to become a laughing stock abroad. Please check that area. Ensure the 20 million out of school children reported by UNESCO for Nigeria as a pure menace to the future of Nigerian people is addressed. Why vocations, TVET, technical vocational educational training should be focused by government and Nigeria elites to meaningfully engage Nigeria youths and provide jobs for the hopeless to cushion the effects of high prices of food and domestic items. Poverty alleviation, hunger and diseases reduction must be addressed to save us from untimely death by government and the rich. Parents on child rearing for the society will be easy when the hostile environment of Nigeria is tamed, cultured, and cured. Producing good leaders from the home cannot be achieved through mere governance by sympathy, but governance by empathy. God bless us in Nigeria. Thank you.
Allahu Akbar, Takbir! Takbir! Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alameen. We have been greatly blessed by this message. God bless you, sir. To the glory of Allah and by the behest of Allah. And no other person but our father, Professor Famtisala Muhammad Alhaj Engineer Professor Eso Olaoke JP. Takbir! Takbir! Mo rò pé àwọ́ọ̀dù tí wọ́n ní tiwa náà ni. Ṣé tiwa ni àbí ti àwọ́ọ̀dù tá a dárúkọ? Wọ́n lé òun náà ni. Wọ́n ní àwọn fẹ́ kọ́kọ́ kí wa kọjá. Kí wọ́n kí wa. Wọ́n ní kí wọ́n kí wa. Invited schools, please come over here and make your registration. Under this tent, come for registration. So, march past. General march past.
Pass is still ongoing. Please move away from the field if you are not in any house. Move away from the field. Olagoke House, Shafaudeen Group of Schools. Up next we have Shafaudeen House, clouded in green. Shafaudeen House, clouded in green, now waiting to be post. Up next now is Grand Amira House. In purple one, Grand Amira House.
Shafaudeen Group of School, Grand Amira House. Wọ́n kí àwọn bàbá wa, wọ́n kò.
La, la, la.
Motors Knowledge Society and Power. Wọ́n ti wá sọ́dọ̀ bàbá wa o, tẹkibí tẹkibí rá. Kọlọ búlù ni o. Kọjú sí wọn, fine girl. Ah. Rọ̀túrọ̀! Rọ̀túrọ̀! Ah, agbádá yìí kọ́, ó ga jù. Ah, wọ́n tún kò mọ́lẹ̀ o, àwọn tún kò mọ́lẹ̀ o. Tẹ̀kíbí tẹ̀kíbí rá. Ah, àwọn náà ti gbé mùdùmùdù wá o. Wọ́n wá tún gba ẹ̀bùn. Agbádá àti fìlà. Wọ́n gẹ fìlà ó ṣe rẹ́gí. Tẹ̀kbí tẹ̀kbí rá. Sí bọ̀bọ̀ rabandẹ̀ rabandẹ̀. Oh. Uh-huh. Walking majestically. Ẹ̀yẹ́ máa bá tẹ̀sí lọ. Green house ni o. Wọ́n kí bàbá wa. Bàbá wa náà ń kí wọn. Aha. Down.
One. Àwọn àdúpẹ́ o, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbàm. Allahu Akbar. Gbàm. Allahu Akbar. Gbàm. Tẹkibí tẹkibíra. Mo gbọ́ kínní kan nù tó ó ní ló kínní kan ló personality ló kí ló kọ́kọ́ sọ.
Alhamdulillah.
Alhamdulillah. Ẹ bá wí fún wọn pé wọ́n lè kó mọ́lẹ̀ kí wọ́n nìṣó.
Top of left now is Grand Amira House from Shafaudeen Group of Schools. Double House. Wọ́n ti ń bọ̀ lọ́rọ̀ bàbá wa o. Grand Amira House. Wọ́n ti mọ̀ bàbá lẹ́bùn o. Tẹ̀rìbíyà. Tẹ̀rìbíyà.
Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi fún ọ. Wọ́n ń gba ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Bàbá wa ní Ọlọ́run wò yín, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àmín. Allahu Akbar. Allahu Akbar. Naam. Allahu Akbar. Ah. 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 Takbir, takbir. Shafaudeen House. Takbir. Grand Amira House. Thank you.
Guard ló ń yan o. Máa lè yọ ló tẹ̀lé wọn. Ọ̀yọ́ State. Mo tún wá wo àwọn Shafa Guard lẹ́yìn, Shafa Guard International. Takbir. Shafa Guard movement.